You see this video you are about to watch, please, if noise dey where you dey, come up for where noise dey. If you are a true justice fighter and you are actually looking for justice, I want people to listen to this video, because everything you are about to hear will shock you. But meanwhile, don't lose hope. Because some people, they say, we don't get justice again. The family don't buy justice. I don't think so. Sometimes, some things will just happen from nowhere. Like where people not expected it. Somebody will come out and speak the truth. But I just want you guys to watch this video. So if you never subscribe on this YouTube channel, you're just coming across my video for the first time, please do subscribe and put on your notification bell. And if you watch me on Facebook, press the button that said follow. Let's watch this video together and leave a comment at the comment section. Tell me what you think. Just as I said, if you dey where noise dey, hold on. If you reach us, or just watch this video. Thank you.
Liam wọn jẹ́ kí n wẹ̀ fún un, wọn jẹ́ kí n gbé Liam o. Màmá ẹ̀ àtàbúrò màmá ẹ̀ wọ́n ti sọ fún wọn pé àjẹ́ ni mí, kó má gbọ́mọ fún mi, wípé màá pa. Èmi náà ò lọ mọ́. Grandma mi tún tẹ̀lé mi lọ gan pé àá ṣé bí ìyá ọlọ́mọ lélẹ́yìn mi ìwẹ̀ fún Liam. Níṣe ni mo dúró, mo dá dúró báyìí ni mo kàn ń tọ́jú inú ilé, mi ò lè fọwọ́ kan ọmọ yẹn torí wọn fún mi láyè láti gbé ọmọ mi. Grandma mi tẹ̀lé mi lọ síbẹ̀, àwọn àti grandma mi jà pé kí ló ń ṣẹlẹ̀, ó yẹ jẹ́ kí ó wẹ̀ fún ọmọ yẹn. Èmi náà wá di sáà, mo ní mi ìwẹ̀ fún, tí nǹkan kan bá ṣe ọmọ yẹn, ọmọ alẹ́ mi ni mo ṣe nǹkan fún un, èmi náà mi ò wẹ̀ fún. Grandma ṣáà bá ẹ̀fọ́ sí mi, wọ́n ṣáà bá ẹ̀fọ́, mo ṣáà wẹ̀ fún ní ọjọ́ kan yẹn. Wọn àti Jòsí ọ̀rẹ́ ni wọn. Mọ́mì àti bàbá Mohbad ẹyọ kan ni wọn. Nǹkan tó díjà wọn lẹ̀ ni pé a fẹ́ ṣèkú mọ́, a ṣèkú mọ́, wọ́n fẹ́ gbowó kò mọ́. Nǹkan tó díjà wọn lẹ̀ ni ìgbà tí mo bímọ ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú mọ́. Mo ti promise gbogbo wa pé tá a bá ti ṣèkú mọ́ tán lọ́dọ̀ òun, àmọ́ kálukú lọ ṣèkú mọ́ lè. Èmi sọ pé mi ò ṣèkú mọ́ bí kankan, ilé ẹ̀ lèmi ti fẹ́ ṣèkú mọ́. Mi ì nídìí owó, mi ì fẹ́ owó, kó má fún mi, mo ṣètò má fún mi, mi ì nídìí ẹ̀. Ìkómọ tá a bá ti ṣe ní ilé ẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà la máa ṣe. Ṣùgbọ́n bàbá ẹ̀ sọ pé òun fẹ́ lọ ṣe ìkómọ, ó dẹ̀ right, òun fẹ́ lọ ṣe ìkómọ. Owó yẹn ló díjà sílẹ̀ torí ọ̀rọ̀ yẹn dá wàhálà lẹ̀, kò gbà kó mọ́. Màmá mọ́ mi gan bá mi jà, mo wá lọ bọ́ ọmọ mi nílé pé ṣù lọ sọ fún ìyá ìyàwó ẹ̀ kó ṣọ́ra ẹ̀. Wá pè mí pé mọ́mí ìjọ ẹ má yẹ kára ta yín, torí bí màmá yẹn ṣe ń bú Jòsí ní ọjọ́ yẹn, ara mi ò gbà, ara mi ò gbà. Bòyá dúró pé oríṣiríṣi tó ń ṣe ń jọ yẹn, ara mi ò gbà. Mo lọ bọ́ ọmọ mi nínú ilé, mo ní kí ló ń ṣe ìyá ìyàwó ẹ̀ tó ń ṣe bóyá ń ṣe yẹn, ṣé wọ́n rí mi níjó kan tún sọ̀rọ̀. Mo máa ń gbé kí má dá sí oko kan mi o, tí má mọ̀ pé ara ti tèmi ò gbà nǹkan tó ń ṣe yẹn, kí n gbé báàgì mi kí n máa lọ. Mo jẹ́ gbé báàgì mi tó rárá mi ò gbà.
Sẹ́gbẹ̀ẹ́ wọn. Timpet wọ́n dẹ̀ roll down, wọ́n dẹ̀ ń gbọ́, wọ́n sì roll down láì bàbá wa ń yọjú pé wọ́n ṣáà ń engage bàbá. Ń mo ṣe wojú wẹ̀yìn nìyẹn, mo dẹ̀ rí pé bàbá dúró ń wáyàn sọ̀rọ̀ ní mọ́tò. Ta lè ń wá sọ̀rọ̀ yẹn kíní kan kíní kan ṣe wọ̀n wọ́n rí dẹ́dádì kí ló dé? Ẹ wọ́n kò wá nìyà. Jáde wọn wọ̀ wọn wọ̀ wọn wọ̀. Lẹ́yìn yẹn ṣe wípé mo call attention bàbá pé kán kúrò táwọn náà gbórí sókè. Ó kàn zoom báyẹn nìkan lórí ẹni tó wà àwọn tó wà nínú ẹ̀. All to date mi ò béèrè nǹkan kan àti àwa àti danger yẹn nìyẹn. Làgàtà ló ṣàbẹ̀rẹ̀ sí ní lóríṣiríṣi àgàrà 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 wẹ́ punishment àti ìdájọ́ ẹ̀ wọn kọ́ lọ́run ti ṣe ready, ó ń retí right time láti jùlù ni. He will get
À ń jìyà lọ́wọ́ báyìí, kò lè wá tàwa sọ ní nǹkan tó ń bá lábẹ́nú báyìí, kò lè bọ́ tàwa sọ ni.
Bọ́dà mi kò tí ì rí nǹkan kan tó wá rí òdìgbà tó wá gbọ́ tàwa sọ àwọn èèyàn rí pé àwọn àṣe o, àwọn àṣe o, àwọn àṣe o. So it should continue, it should continue, kó continue láti máa da orí àwọn èèyàn rú, kó máa da orí wọn rígbòrígbò, kó máa da orí wọn rígbòrígbò. And gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń dúró tì í, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń defend, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń sọ̀rọ̀ fún, ó ń ṣe dòzí àyín lọ́wọ́, dòzí àyín ó ń ṣe lọ́wọ́ tó wá máa yọ sí yín. Some people were like that to Lagata tẹ́lẹ̀.
Ẹ lọ bèrè ẹni tó lórí láyà tó lọ pé ọkọ èèyàn, ah, Làgàtà. Hey. Ó dẹ̀ lọ pé ọkọ èèyàn, ó dẹ̀ lọ, hey, God, ah, ọ̀rọ̀ yẹn lè ó lè túlù, ó lè gbà mí jẹ́. Ó dẹ̀ lọ pé ọkọ èèyàn, ah, ọkọ ẹ ìyàwó yín kinní kan kinní kan kinní kan.
Yes now. Àwa cast ìwọ náà tí ìwọ náà ṣe ẹ wá ń pariwo. Ẹni tó mú nǹkan pọ̀ ẹni ẹlẹ́ni kí ló dé táwa náà lè pẹ́ ẹni tó.
Ẹ wo ẹ̀yin tẹ́ ń defend Làgàtà, ẹ̀yin tẹ́ ń defend Làgàtà, ẹ like generation yìí. Làgàtà can destroy the whole of this generation. Ó lè destroy yẹ ọ̀rẹ́ Dre àtàlómà
Ẹ
àdẹ̀lájọ́ ń wá justice.
àdẹ̀lájọ wọn justice.
Ah, hey.
Ọ̀rẹ́ dí ọ̀rẹ́ àlòmà ọ̀rẹ́ Davido.
Làgàtà worse ju one chance lọ. One chance lọ sọ wọ́n ń tìyàn ṣubú téèyàn bóyá wà kú bóyá wà yè.
Àdáadáa.
Làgàtà worse ju one chance lọ. Ẹ máa rò pé ẹ wọ mọ́tò tí kankan yín máa balẹ̀, whereas one chance ni. Làgàtà is worse than that. Hey. Ah, sórí ìwù tó ṣe, ó tún lo àkáǹtì mi tó wọlé sí lára, ó tún Ọlọ́run ló wọ̀n bóyá ló ti àkì fóònù bàbá yẹn gan.
Gàtà. Àti bá a gbọ́gbọ́n tí a kẹ̀.
Ah, àti yí àkan àtìgbà kan báyìí ni bàbá tí ń gbá alágbájá kan sọ̀rọ̀. Recently ó sì wà wọn sọ̀rọ̀ kọlù lórí fóònù èèyàn. Àgàtà, Ọlọ́run ló ní kí TikTok ní ẹgán ti lọ. Owó ní ó bẹ̀rẹ̀ sí wá àwọn èèyàn chat lórí orúkọ lórúkọ mi. Ah, Làgàtà.
Wọ́n bá àwọn èèyàn chat ló kọ ní.
Oh, ṣí o. Làgàtà, mi rò pé ọwọ́ yẹn, ah, Ọlọ́run ló wọn iye, Ọlọ́run ló wọn irú software tó wọ́n ń lò fi ṣe orí burúkú tó ń ṣe. Ṣé wọ́n mọ̀ ní tí ẹ̀sìn sọ yẹn? Ẹjọ́ báwo ló ṣe rí bank information ìyàwó PS?
Formation ìyàwó PS.
Ah, Làgàtà, ó yẹ kó lọ sápamọ́ sí as in basement gan kọ́ ló yẹ kó sá sí, níṣẹ́ ló yẹ kó lọ sá sí agbẹ́ drum kan dé drum mẹ́mọ́lẹ̀ kán wá wá ẹ̀ kan ní wọn rí ẹ̀ ń ta wọn. Ó lọ wá information ìyàwó èèyàn tí sister kan tó wá jáde láti expose ẹ, nobody will believe. Ó sẹ́ni tó wà believe. Ó dẹ̀ lọ gbé information, gbogbo bank details, gbogbo financial status, financial. Only God knows how many people you have gotten their financial and their biodata lẹ́yìn. Talking to anybody tó wá gba ìsọ̀rọ̀ lórí phone gan, wọ́n gbọ́dọ̀ wà careful because the more tó stay lórí phone, ó ti lọ jìnnà ju phone conversation yẹn lọ.
Ọlọ́run.
Ó ti penetrate wọlé, ó yá, information drive out, ó yá, kó jáde, kó jáde. Ìwọ yìí kan náà ni. Sójú òun tí ẹ ni, sójú ò kì í ti Làgàtà ni.
Ah.
Man, that guy needs to be, as in, he needs to be banished. Ẹ̀wọ̀n ọgbọ́n ni wọ́n banish èèyàn pé láyé àti láyé wọ́n á wọ inú ìlú wa wọn. Ó yẹ kán banish ẹ̀, wọ́n á wà á ta wọn, wọn ò fẹ́ gbóhùn ẹ̀ láyé àti láyé wọn. Because nothing good can come out of Lagata. Nothing good. Nothing good. With his antecedents, his involvement, nothing good can come out of Lagata. No, nothing good can ever, not only on orin cost news sí life àwọn èèyàn. Your relationship, òun náà ló tún wá tàwa máa káàkiri oríṣiríṣi. Agbóná.
Lagata, you have no. I know a day will come that you are going to regret ever coming to this life. Nígbà tí nemesis àwọn tell. Nígbà tí nemesis àwọn tell on you.
Hello, Greg.
Nemesis of what you are doing and what you have done. When it tell on you, wàá jókòó, wàá regret pé, ah, God, o regret kó wá sílé ayé, because your life has been like you have used the whole of your life to inflict injuries and pains on people.
Mr. Greg,
Kí ló dé? Ah, ẹ wo ẹ ibi tí wàá ti rí Làgàtà, ẹ wọ́n á lé o, ẹ wọ́n á lé o. Anything you like say about me. Àyàgbé o mọ̀ mi ni tó bá wọ̀n mí, o tiẹ̀ ní sọ pé fẹ́ wà mí lórúkọ jẹ́, o ò ní sọ bẹ́ẹ̀, because kò sí nǹkan kan tó sọ that is founded. Kò sí unfounded life ló ń tú jáde, ló kàn ń tú síta. Mo gbá bàbá létí jọ, ṣé wọn gbá bàbá? Bàbá tẹ̀yìn ń gbọ́ ohun ẹ̀ yẹn, bàbá tẹ̀yìn ń gbọ́ ohun yẹn, wàá gbé ọwọ́ sókè. Ẹni tí ò gbá bàbá yẹn gan, ó wá ti sọ, ó wá jẹ́ bí fún ẹ báyìí ni pé àgbo wọn. Ẹ wọ́n yí àwọn tó ti pé bàbá tó ti wèrè ni pé ṣé ẹgbẹ́ ṣé gùrẹ́ sì gba yín létí, ṣé ó la kinní wọn yín, ṣé ó ṣe báyìí kan ní ẹ wọ́n yẹn tó ti pè ní. Tí mo bá ṣe, bàbá would have told at least one or two cases. Wọn bàbá gan ti sọ, wọn ti ní à bàbá sọ báyìí, ẹnìkan á ti record bàbá gan bí tó ti ní à ẹ wò, ẹ ṣáàjì àdákẹ́, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ó bá mi omi lè parọ́, ṣùgbọ́n mo lè sọ ń ta torí nǹkan ìdílé bàbá wọn á ti sọ̀rọ̀ lágbàtà ayé ẹ ó wà lọ́wọ́. He will do with you and God will now reward you for the evil you are doing. Ẹ ṣé.
Ngozi, Crunchy Queen, why are you acting all surprised on the recent Mr. Aloba's conversation with Arifa? And contrary to the shock that you all are expressing that Mr. Aloba says paying lawyer to get who by his son is a waste of money, but was he wrong? Was he wrong? No, he wasn't. I mean, he was told what happened to his son. He was aware of the nurse.
Because the only thing that I even think of, maybe this auxiliary nurse that used to treat people, which is very bad. I didn't know the kind of the level that the woman is. So they call him, they invite him to give him injection, and that injection, they can resort to any length. So
Okay, that nurse that give him injection is ordinary locks. It's not maybe it's the hospital.
Yeah, really.
So as we all can hear, that was the next day after Mohbad was buried and he was being interviewed. So he was told what by his son, right? As we all can hear clearly in that video. So the question of you all going around and saying they didn't tell him what happened was a figment of your imagination, because even Mr. Aloba never said he wasn't told until you people started putting that in his head and he in turn echoed it. And according to Darosha, even right there in the court, while Mr. Aloba was there, Darosha said Mr. Aloba asked or told them or gave the permission that they should let the nurse go. And do you know why I would believe that? Because in one of his earlier interviews, he had said God gives and God takes. So definitely he said that. So why would he then be paying lawyer to still find who by his son?
So you see, Mr. Aloba is actually sensible. He knew what he was saying. So listen to Crunchy Queen as they all wail on her platform. Listen, guys.
Follow yẹn èyí tó wà lọ́wọ́ àwọn fẹ́ wèsè fúnra wọn.
Ah! Jesus. So Joseph Aloba sees, hey, God.
If truly Josie is seeking for justice,
Okay. As far as Joseph Aloba is concerned, paying for lawyer is a waste.
VDM called Even when he went to go and see VDM, after the interview, if after the interview, ọ̀tọ̀ nìkan tó ń sọ, ọ̀tọ̀ nìkan tí Josie sọ.
Tarifa voice note. Ó lágbára.
After the interview, when they have interview with VDM, they would talk. He was saying something different, and everything he was talking about, it was money. It was money. So
I mean, we have played the voice note, so you are correct. We
Of course, it will be about money. Has there ever been a time Mr. Joseph Aloba talked and money didn't come out from his conversation? Did he ever told you guys it wasn't about money? I mean, listen to him.
See, because this girl is the one that controlled the whole money.
Money.
So he arranged a lot of people drinking. I will not ask myself, is it not introduction that we want to come?
It's money. All of his complaint has been about money. So why are you all acting shocked or surprised? Hmm? You feel like you were played.
Ó lágbára o.
What agreement?
So they had a fallout. It is a fallout that yield to whatever we are talking about now.
Oh, okay.
Josie that cannot write petition to Wunmi. Okay, he said it was Wunmi that killed your, that bite your son.
He said everything here now. He said petition what? And we not sign it.
But he cannot.
He said it here now. Shebi we played it.
And he said he will not do anything.
He said it now.
Everything, right from day one.
He has practically worked against us from the beginning, but we didn't know.
Mommy Crunchy Queen. The only thing he's interested in that, and he will continue to fight on. The only thing he's interested in and he will continue to fight on is the DNA. Just to
We're live. They will say,
Crunchy. Did I just hear you say walai? That's the only thing Josie is fighting for is the DNA. Were you not in on it with him? You forgotten. Ṣé bẹ́ẹ̀ jọ ń jà fún DNA ni? This is you.
Liam, as of now, is the sole beneficiary of Mohbad's estate until we get DNA result. That is the reason why the DNA result is key. Tá a bá ṣe DNA yẹn tó show wípé Mohbad's paternity is 0.00000. Evidence ta need nìyẹn. Until we get that DNA result, which is a certified evidence that Liam is not Mohbad's son. Àwa mọ̀ wípé Ẹlẹ́gùṣì ló ní Liam, but we need that documentary evidence ká lè yọ ọwọ́ Liam kúrò nínú ogún Mohbad.
Did you hear that? Kelly yọwọ́ Liam kúrò nínú ogún Mohbad.
The family knows how greedy Josie is. Josie is very greedy. Very greedy. Very greedy. And the children now say, gbogbo wọn gan, they don't even want Josie to have the royalty. They are fear. Tó bá dọ́wọ́ Josie, Josie ò lè fún everybody ní nǹkan tó yẹ kó fún wọn.
if you like, you are here. You are still believing in Joseph Aloba. We are playing zombie for you. You are a zombie. At orin yín wà ń bí báyìí.
I started with that recording. Some times ago, I did made a post, and I would see if I could quickly get it out of my previous or other accounts. You know, a quick search on the internet took me to one of these old video, and
The father is after Mohbad's property.
you see, a lot of people said it then, but you all gathered together in his defense. Before we talk, you lot will shut us down. Listen to Mohbad's father.
Yeah? He talk say na 1 million, na 2 million, na this one, this one, this one, na that one, that one, that one.
This is someone, a comedian. You know, people with senses, reasonable people raised questions.
Question now we come dey run social media be say, wey dem dey ask be say, this man na truly Mohbad's father. Na Mohbad papa be this one. Because no father No father, I don't know, no father could act like this. You don't even care about what happened to your son. How manage to even do your findings. You rush, bury him the next day. Now you're talking about property. I mean, my people, I beg help me judge this matter. Make una listen to this man wetin dey talk. They make una judge. And if you dey hear Yoruba, I beg give us some hints.
Even people who were not Yoruba, people were asking questions then.
Also follow my
So you all were blinded by what again?
And follow me. Papa Mohbad, oya, talk, narrate yourself, for your hand, explain what be your problem, what you want, property. Oya, tell people what they up. Tell them.
Listen.
We want change the best house, best house, the best house. Is that the next thing? Àwọn ẹbí ìyàwó dẹ̀ ń rí, inú wọn dùn. Torí pé wọ́n ń gbà á. Ìyàwó dẹ̀ mú owó ẹ̀, ó ń transfer ẹ̀ sáwọn ẹbí ìyá ẹ̀. Ẹ lọ wo àkáǹtì ìyá ẹ̀, BVN máa tú àṣírí yẹn. Ti ìyá ìyàwó ẹ̀, kẹ́ wá orúkọ ọmọ mi, owó tó ti transfer sí wọn. Gbogbo orúkọ ọmọ ẹ̀ ló wà ń bẹ̀, wọ́n jọ ń ṣí àkáǹtì. Mọ́tò tó rà síta yẹn, ìyàwó ẹ̀ ló wà rà lẹ́lẹ́gbẹ̀rún.
Mohbad bought him a car.
Okay, pick up here.
Pick up. You hear?
Ló wà rà fún mi, kò transfer 500 fún mi rí.
Said Mohbad never transferred 500,000 to him before. And this was the next day that Mohbad was buried. So how would you all claim to have missed this? And every time we talk about the rush burial, you all rise in his defense. You always say, oh, they didn't give him doctor's reports. They didn't give him police reports. Is it not sensible to ask, if he wasn't given that very day, what happened the following day? I mean, it was night that day, right? The following day, all the lives they were doing. And I want people who are sensible to listen to me. All the life they were doing, showing his house. Why wasn't the life he not saying that? Why is he not crying out that he was denied police reports or doctor's reports? Why wasn't that his cry? Because you all always make excuses for him. Excuses, excuses, excuses. Òun ni gbogbo yín ṣe fún Mr. Aloba tẹ́ fi bára yín níbi tẹ́ bára yín yìí. If not for the sentiment or evil-mindedness of most of you, you would have seen what we saw. Because a whole lot of us saw it. Before sentiment made you, some of you really, turn. And a lot of you would say, ah, Baba tọ́mọ ẹ̀ kú, Baba tó lose ọmọ. Sincerely, we all empathize with the family, as it should be when a family loses their loved ones. But the moment Mr. Aloba came out and started making it seem like it was an issue between himself and his daughter-in-law, a lot of you took side with him. Even when Iyabo Ojo said that, no, she would not be interfering into family matters. I think a lot of you have amnesia. Maybe selective ones, really. Because Iyabo Ojo stepped aside simply because of this family thing. Like, she was interested in the torturing, the bullying, the stuffs that Mohbad went through while he was alive. But look at, eventually, look at the same thing she stepped away from. It took you guys 2 solid years before you stepped away from it. And here's a post that I made one time like that, yes, about Mr. Aloba's cry for justice. So the post was on the 1st of June last year, as you can see on my That British Babe profile. I said, J. Aloba never cried for justice for his son from the beginning.
A whole lot of ya mixed up his cry for a better life for cry for justice. Mohbad did the best he could for his father, considering the financial resources at his disposal while he was alive. Considering the amount or the financial resources available to him at that point in time, it was evident that he couldn't do much. But the way you all keep going about Omowunmi was the one enjoying all the money, especially Mr. Joseph Aloba, because that was the impression he came out to give the public, and most of you fall for it without even asking questions. I mean, what luxury was Omowunmi living in before the demise of Mohbad? It seems it's even from one of you people, I think it was Lagata, I was hearing that Mohbad transferred £2,000 to his girlfriend in the UK. Whether that's true or not, I don't know. So if he's transferring 2,000 to a girlfriend and you all are making issues about the wife that bore him a child spending his money, spending it on what actually? On what really? These two suffered together, and when life was beginning to have meaning, that tragic incident happened, and you want to put it on the wife. Now you are crying blue murderer. How? So it's funny and not funny to see the camp in disarray right now, because you lot keep saying that Mr. Aloba duped you, he hid his character. No, he didn't. He didn't. But you were blinded by whatever you choose to be blinded by. You know, because there are lots of video that could have made you question Mr. Joseph Aloba from the get-go. I mean, a father who came out the following day after the burial of his son to put up a camera in his house and say, look at where a celebrity father lives. All of the videos are there. I mean, I could start bringing them up one after the other. So how could you have missed that? How could you all have missed that? And now you are claiming or crying to be the victim. No, you are not. You are actually the victim of the circumstances that you created for yourself. Going back to Crunch Queen, when you were shocked, Mr. Aloba said paying for lawyer will be a waste. Actually, contrary to what you all believe, I support Mr. Aloba. Paying for a lawyer is a waste because he already knows what died his son. Didn't he say it himself in the earlier interviews? He said he was told that an auxiliary nurse came to treat his son. It would take me time to bring out the video, but I used the video recently in one of my videos. So, are you saying that he's not aware of what by his son? He's aware. So definitely getting a lawyer to unravel, according to what you all think you were doing, to unravel what by his son is a waste of money.